Kankan o, ẹ gbà wá o, wọ́n ti pa, wọ́n tún káwọn èèyàn méjì lọ lánàá. Kí la ṣe? Ẹ gbà wá o. AbdulRazaq AbdulRahman, ẹ gbà wá o. Governor wa, ẹ gbà wá nílùú Òrèké. Chairman local government, ẹ gbà wá o.
ALF Yorùbá TV.
Abẹ́lẹ́dùmarè kó máa pa wá mọ́ nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáláyé. Ayọ̀fẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun ṣáájú àsìkò náà. Kókó oníròyìn lákọ̀ọ́kọ́ jọ gbéyẹ̀wò bí ìṣe wa ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Irọ́ ni ìròyìn tó jáde pé wọ́n fẹ́ ṣekú pa ọmọ ogun ojú omi tó gbéná wojú Wike làbújá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní olúlulẹ̀ yìí ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn agbébọn ti jí gbajúmọ̀ olóyè inú ìlú méjì gbé lọ ní ìpínlẹ̀ Kwara lásìkò tán lọ fún ìpàdé àlàáfíà. Bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá lè ṣe àtìlẹ́yìn fún wa pẹ̀lú àwọn ohun ìjà olóró ìgbàlódé, láàrin ọdún kan péré, a yóò jẹ́rìí àwọn agbébọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹni tó jẹ́ alága fún àjọ elétò ààbò CJTF ló ṣe àlàyé eléyìí. Èyí tún lágbára o, àwọn agbésùnmọ̀mí náà ya wọ ilé ẹ̀kọ́ gíga tàwọn obìnrin ní ìpínlẹ̀ Kebbi, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ lóbìnrin gbé lọ nígbà tó tún ṣekú pa ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, níbi tí ìbọn ti ń dún lákọlákọ nílé ìtura lásìkò táwọn agbébọn wọnú ilé ìtura náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Bàbá tiwa ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe o. Ẹnikẹ́ni tó bá sì gbìyànjú láti yọ sùn tètè sí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a yóò fìyà tó tọ́ jẹrú ẹni bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kogi òun ló ṣe bẹ́ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ náà. Ǹjẹ́ akú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà lábàdọ́gba mímọ́ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun la rí gbà ó tó lẹ́yìn lẹ́ní ká mọ̀ só ẹ̀ǹbẹ̀ lẹ́yìn wa kẹsẹ̀ gún ọ̀sán tẹ̀ ń gún wa òun náà ní í ṣe bẹ́ẹ̀ ró wa lágbára. Ẹ̀ṣìn púpọ̀ àmọ́ lóore. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ tèmi jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mà kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ náà ròyìn lókù táwọn pẹ̀kẹ́lù. Irọ́ ni ìròyìn tó jáde pé wọ́n fẹ́ ṣekú pa ọmọ ogun ojú omi tó gbéná wojú Wike làbújá. Iléeṣẹ́ ọlọ́pàá ní olúlulẹ̀ yìí ló ṣe àlàyé ọ̀rọ̀. Lánàá tí í ṣe ọjọ́ 16 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ni ìròyìn náà jáde wípé níṣe ni àwọn agbanipa kan náà gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọmọ ogun ojú omi ètò ní ìtàkùrọ̀sọ àtẹ̀dẹ̀ àìyedè láàrin wọn àti mínísítà fún olúlulẹ̀ tí ń ṣe Nyesom Wike làbújá lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Ìtàn pé orúkọ rẹ̀ ní Lieutenant AM Yerima. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé àwọn agbébọn ọ̀hún náà wà nínú ọkọ̀ Hilux méjì láti Kubwa lánàá tí ń ṣe ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí, èyí tí wọ́n ní wọ́n tọpinpin ọmọ ogun ojú omi ọ̀hún láti ilé epo NIPCO dé agbègbè tó pè ní Kubwa, láti ilé epo NIPCO tó wà ní Kubwa dé agbègbè Jadanasco ní olúrilẹ̀ tí ń ṣe Àbújá. Nígbà tí ilẹ̀ yóò mọ́ níṣẹ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlẹ̀ tí ń ṣe Àbújá ọ̀hún, eyín Josephine Adeh, ló ṣe àlàyé ọ̀rọ̀ pé àwọn tí ń rí ìròyìn náà tó ti ń jà káàkiri orí ayélujára, ṣùgbọ́n fẹ́ pe àkíyèsí ọmọlédè Nàìjíríà sí ọ̀rọ̀ náà wípé ìròyìn òfégè ni, ìròyìn ẹlẹ́jẹ̀ sì ni pẹ̀lú, torí pé àwọn ò tí ì rí irú ìròyìn bẹ́ẹ̀ gbà ní iléeṣẹ́ àwọn tí ń ṣe ti ọlọ́pàá ní olúlulẹ̀ yìí. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká jìnnà sí ìròyìn tí ó máa ṣe bẹ́ẹ̀ domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àbí èyí tí ó máa ṣe bẹ́ẹ̀ kó ìbẹ̀rù bá ọkàn àyà àwọn olùgbé orílẹ̀-èdè yìí tí ń ṣe Nàìjíríà. Ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn agbébọn ṣe bẹ́ẹ̀ jí gbajúmọ̀ olóyè inú ìlú méjì gbé ní ìpínlẹ̀ Kwara. Àwọn olóyè inú ìlú méjì tí wọ́n pè ní Òrékè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí í ṣe ìpínlẹ̀ Kwara ó ní wọ́n ti palẹ̀ wọn mọ́ báyìí lásìkò tí wọ́n lọ lórí tán lọ ń ṣe ìpàdé lórí bí ètò ààbò tó péye yóò ṣe wà nínú ìlú tó pè ní Òrékè yìí ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bá ṣe fi orúkọ àwọn olóyè méjèèjì sí tí wọ́n ṣe fi orúkọ àwọn olóyè méjèèjì síta níbi tó ti dárúkọ Yàyà Owólabí tó jẹ́ májẹ̀kóbàjẹ́ ti ilẹ̀ Òrékè ní ìpínlẹ̀ Kwara àti ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yàyà Adéníyì, èyún bàbá ọjà Ní ìlú Òrékè yìí tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Nínú àlàyé táwọn ọmọ ìlú ṣe, wọ́n ní níṣe ni wọ́n lọ sí ìlú tó pè ní Bàbá Ńlá láti lọ rí kábíyèsí ibẹ̀ lórí bí wọ́n ṣe jọ ṣe ìpàdé bí ètò ààbò tó péye yóò sì wà ní orí àwọn ènìyàn inú ìlú ọ̀hún. Nígbà tí wọ́n sì lọ lákọ̀ọ́kọ́, wọ́n dé láyọ̀ àti àlàáfíà. Ìpàdé ẹlẹ́ẹ̀kejì tí wọ́n lọ rèé ṣe lórí bí wọ́n ṣe kó àwọn ọmọ ogun wọ inú ìlú ọ̀hún tí wọ́n fi lè dènà ìkọlù àwọn agbébọn, ó ní wọ́n lọ o, tí wọn ò sì dé mọ́. Nínú tí wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà jí wọn gbé ní ojú òpópónà. Títí di àkókò tá a fi ń kúrò yín jọ, wọn kò tí ì rí àwọn ènìyàn náà, wọn kò tí ì rí wọn gbà kalẹ̀ o, torí pé wọ́n ní àwọn ọlọ́dẹ wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí wọn láti àná títí di òwúrọ̀ òní tí ń ṣe ọjọ́ 17 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Èyí ló wá fa wuyewuye àti ariwo táwọn olùgbé inú ìlú náà tán pa wípé ó ti sú àwọn o, kò sí ètò ààbò kankan nínú ìlú àwọn. Wọ́n sì pe gómìnà ìpínlẹ̀ Kwara, ìyún Abdulrahman Abdulrazak, láti wọ ojútùú sí ọlọ́wọ́ bọ́tìnì wa. Wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gé fọ́nrán rẹ̀ wọlé níbi tí tọkùnrin tóbìnrin wọn tá ti ṣe bẹ́ẹ̀ kíbò sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Àrí sójà rárá. Bàbá lọ́jọ́ fòrékè wọ́n ti gbé mọ́jọba àjọ fòrékè, wọ́n ti gbé lọ. A sì ń wá lánàá lálẹ́ àná. Àwọn ọdẹ wa, aago 8 alẹ́ ni wọ́n tó wọlé. Wọ́n wá wọn, wọn àrí wọn títí wọ́n tún lọ bẹ̀ láàárọ̀ yìí. Látàná àti ìrí wọn o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Àrí ọlọ́pàá, àrí sójà, a sì kọ́lé ọlọ́pàá lẹ̀. Wọ́n fún wa ní, wọ́n fún wa àpúrúfù ẹ̀ fún wa. Ọlọ́pàá ò sí lóde kẹ́bá rárá. Ọlọ́pàá ò sí ọ, àní sójà ò sì rí ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o, ó ti sú wa o. Òrèkèsì náà ti bí àfẹ́ kí ló wa ó tú. Ẹ jọ̀ọ́, ìlú yóò ní bàjẹ́. Ọlọ́fun iṣẹ́ jọ adétí yẹ dàpọ̀. Ẹ jọ̀ọ́, ó ti tó gẹ́, ẹ gbà wá o, ẹ gbà wá o.
Kò sí ètò ààbò ìlú kankan lóòrèké o.
Ẹ gbà wá o nílùú Òrèké, ẹ gbà wá o, ẹ gbà wá. Àrí nǹkan kan o, wọ́n ti pa wá tán nílùú Òrèké o. A ní ká mọ̀ bọ̀ wá lọ́wọ́ pé sójà ti wà ní, àrí sójà, àrí kankan o. Ẹ gbà wá o, wọ́n ti pa wá tún káwọn èèyàn méjì lọ lánàá. Kí la ṣe? Ẹ gbà wá o. AbdulRazaq AbdulRahman, ẹ gbà wá o. Governor wa, ẹ gbà wá nílùú Òrèké. Chairman local government, ẹ gbà wá o. The home of quality marble, Òrèké, ẹ gbà wá ń bẹ̀ o. À ń san tax.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ń tẹ̀sí báyìí lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà ni mo sì wà o. Bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá lè ṣe àtìlẹ́yìn fún wa pẹ̀lú àwọn ohun ìjà olóró ìgbàlódé láàrin ọdún kan péré, a yóò jẹ́rìí àwọn agbébọn gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Alága ẹ̀ṣọ́ aláàbò CJTF ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ alága gbogbogbò fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force, ìyẹn Keilani Muhammadu, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lórí rẹ̀ tí ń ṣe Àbújá lásìkò ìpàdé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò JTF ti West Africa ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wọ̀ yìí. Ibẹ̀ ni ó ti ṣe ní àlàyé wípé ṣe rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní láti ṣe àtìlẹ́yìn fún àwọn nípa kí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn ohun ìjà olóró ìgbàlódé fún àwọn ẹ̀ṣọ́ aláàbò JTF. Ó ní tá bá lè ṣe léyìí kán fún àwọn láàrin ọdún kan péré, àwọn yóò ṣe bẹ́ẹ̀ jẹ́rìí àwọn agbésùmọ̀mí káàkiri lóde Nàìjíríà. Ó ní kò lè nira fáwọn torí pé àwọn ti mọ kọ̀rọ̀kọ́ndù ibi táwọn ènìyàn náà tí wọ́n fi ṣe ibùba wọn, ṣùgbọ́n táwọn nílò ó ní àwọn ẹ̀rọ ìgbàlódé gẹ́gẹ́ bí CCTV kámẹ́rà èyí táwọn yóò fi sí ẹnu àlà orílẹ̀-èdè Nàìjíríà sí àwọn orílẹ̀-èdè míì. Ó ní tá a bá ti ní eléyìí, á lè máa tọpinpin, á sì lè máa rí ìrìn àjò àwọn oníṣẹ́ láabi agbébọn tán wọlé àti tán jáde ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àwọn ohun ìjà olóró bíi ìbọn gidi àti oríṣiríṣi àwọn ohun ìjà olóró tó jẹ́ ti ìgbàlódé àti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ó ní gbogbo eléyìí tó bá ti lè wà, táwọn sì rí àtìlẹ́yìn àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù táwọn jọ ṣiṣẹ́ papọ̀, ó dá wọn lójú pé kọ́dún kan gan tó tiẹ̀ pé àwọn yóò ti ṣe bẹ́ẹ̀ jẹ́rìí gbogbo àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí. Èyí máa tún lágbára, ó sì ṣe bẹ́ẹ̀ kan bọ́ọ̀kì. Àwọn agbésùmọ̀mí náà ya wọ ilé ẹ̀kọ́ gíga táwọn obìnrin ní ìpínlẹ̀ Kebbi, wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ gbé lọ. Wọ́n tún ṣekú pa tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Lówùúrọ̀ kùtùkùtù òní tí ń ṣe ọjọ́ 17 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, ó ní wọ́n ya wọ ilé ẹ̀kọ́ àwọn obìnrin ètò ìpè orúkọ rẹ̀ ní Mega Comprehensive Girls Secondary School tó ń bẹ ní Kebbi, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n yin ìbọn ní kólekóle Nígbà tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lóbìnrin tí wọ́n ti jí wọn gbé. Èyí wáyé lóòrọ̀ kùtùkùtù ní lẹ́ẹ̀kan dédé aago 6 ìdájí ó kù ìṣẹ́jú 8 kó lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́, níbi tá ti ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wọ́n tún gbogbo ọgbà ilé ẹ̀kọ́ náà ṣe lọ́wọ́ làwọn agbébọn náà ni wọ́n ṣínà ìbọn bolẹ̀ tí wọ́n sì ṣekú pẹ́ni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Hasan Yakubu. Nígbà tá sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kò mọ òǹkà wọn tán ti jí wọn gbé lọ báyìí. Àlàyé táwọn olùgbé agbègbè náà ṣe ni wípé àwọn agbébọn tájà agbésùmọ̀mí ọ̀hún wọn kò tí ì rìn jìnnà nínú ìlú, pé kí ìjọba tètè pakítí mọ́lẹ̀, ká rán àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ inú igbó lọ, ká lọ ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó sì dá wọn lójú pé wọn yóò rí wọn, torí pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n sì wà ní ìtòsí ní agbègbè tí wọ́n sì ti rìn jìnnà kúrò nínú ìlú ọ̀hún. Kélédùmarè kó bá wa ṣe àwọn ọmọ náà ní rírí. Ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ náà, kédùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ ṣàlékún àforíjì fún àwa tá a kù lórílẹ̀‐èdè Nàìjíríà, kéètò ààbò tó péye àti lórí ẹ̀mí àti dúkìá wa, kédùmarè kó túbọ̀ jí kí ó máa gbópọn sí i. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, níbi tí ìbọn ti ń ṣe bẹ́ẹ̀ dún lákọlákọ nílé ìtura kan lásìkò táwọn agbébọn wọnú ilé ìtura náà. Ilé ìtura tán pè ní Dàrẹ́là ní Ìsànlú tí ń ṣe ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lánàá tí í ṣe ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé àwọn agbébọn náà wọnú ilé ìtura ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́ náà ṣe àlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan ní pàtó. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún, ó ṣeéṣe kí wọ́n kó jẹ́ wípé wọ́n rán wọn sáwọn ènìyàn kan láti wá ṣe ìkọlù sí ní ilé ìtura ọ̀hún. A ní ṣùgbọ́n bá ṣe yìnbọn náà, wọ́n ti jẹ́ kó kálukú kan fọ́n dágbé ní ilé ìtura náà, ṣùgbọ́n tó sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Nígbà tí ilẹ̀ tù sí, wọ́n tú àwọn ènìyàn tó kó ọ̀hún sílẹ̀, torí pé wọ́n rí i pé kò sí àwọn tí àwọn fẹ́ ṣe ikú pa láàrin àwọn ènìyàn náà, ètí wọn ní ká máa lọ láyọ̀ àti àlàáfíà. Èyí wá ń ṣe àfihàn wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti mẹ́hẹ̀ẹ́ gidigidi, torí pé báwọn oníṣẹ́ láabi ọ̀hún bá ṣe ṣe bẹ́ẹ̀ sọ̀sẹ́ tí kò sì sí ìdíwọ́ kankan fún wọn fún gbogbo wákàtí tán lò ní ilé ìtura ọ̀hún, ó ń ṣe àfihàn wípé ètò ààbò ilẹ̀ yìí ó ti jó àjórẹ̀yìn. Wọ́n wá gba àwọn olùgbé agbègbè Ìsànlú ọ̀hún nímọ̀ràn pé káyà ikú ojú lalákàn fi sọ́rí, ká sì mọ lórin àjò tí wọ́n rìn lásìkò yìí. Èdùmàrè ò ní jẹ́ ká lọ àlọ́ ìdè o. Ẹ jẹ́ fi ti agbọn òṣèlú kí n fi parí ọ̀rọ̀. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà. Kédùmàrè kó ṣàánú wa lápá abẹ́hùn. Bàbá tiwa ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe o. Ẹnikẹ́ni tó bá sì ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti yọ sùtìtì sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a yóò fi ìyà tó tọ́ jẹ irú ẹni bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kogi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, ìyún Usman Ododo, ló ṣe àlàyé pẹ̀lú àwọn oníròyìn lánàá lásìkò tí wọ́n ṣe ìpàdé kan tán lórí bí wọ́n ṣe bú òǹtẹ̀ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó tún tẹ̀síwájú títí di ọdún 2031 ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní bàbá ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ fún àwọn ọmọ gidi, ò sì ní jẹ́ kí ẹnikẹ́ni kó yọ sùtìtì sí bàbá àwọn, kó má gba ẹnu onítọ̀hún sọ̀hún. Ó ní fún ìdí èyí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórílẹ̀-èdè Nàìjíríà, kò wá sí bó ṣe lè wù kórí àmọ́ rí dúdú kọ̀ọ̀kan lójú ọ̀run. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá a bá wá ẹni kí ẹnikẹ́ni tó sọ ìsọkúsọ àbóyọsí tètè sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ rẹ̀ ń bẹ ńlẹ̀ o táwọn yóò fìyà jẹ irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wà bó bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé, èyí tí fi máa ṣe ẹnu mi dédé síbi fún ti àsìkò yìí. Lẹ́yìn tá a bá ṣe bẹ́ẹ̀ parí gbogbo ìròyìn, ẹ yóò wo ìròyìn ti ìpínlẹ̀ Kwara lẹ́kùnrẹ́rẹ́ lórí bí àwọn olùgbé agbègbè Òrékè ọ̀hún bí wọ́n ṣe fi gbé bọ̀nù tá sì ń ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbà wọ́n kalẹ̀ ní ìjọba Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara.
No any other personal interest in it, because we have to make sure we get to the root of this matter. Mr. President is doing all he could to fix this nation. And we are aware that there are some selfish and self-centered politicians that are using our people to cause crisis. And of course, apart from being government, I'm a responsible child. I should be Mr. President's grandchild. And if anybody that's supposed to know the value of a father is now misbehaving, we have to show them that we, the children, we don't take it. So we have nothing so special. We will allow them, we are not going to do anything illegal. We will allow the security agencies or the law enforcement agencies to do their work diligently and do the needful.
Pé kí wọ́n lè fún wa sójà, wọ́n lọ bá ọba bàbá ńlá, wọ́n pè wọ́n ní ìjẹta.
Wọ́n ní kán padà wá lánàá. On their way going ni wọ́n kidnap wọn lọ́nà. Chief Yàyà Mọ́jọ́bàjẹ́ Owólabí pẹ̀lú bàbá ọjà Yàyà Adéníyì tí wọ́n kidnap wọn. Ṣe ti wá rí i pé ẹ̀yin lẹ́sìn ń pariwo pé kí a padà sílé, a padà sílé, wọ́n kidnap wa lọ́nà ni, ojú ọ̀nà ni wọ́n ti lọ ń sọ wa tí wọ́n ti ń kidnap wa o. Ṣe ti rí bí gbogbo ìlú ṣe rí? Àwọn padà sílé tán, wọ́n ń gbé wa lọ́kọ̀ọ̀kan, wọn já nísinmi. Ẹ̀yin sì lẹ́lẹ́ bọ́ǹbù wọn, ẹlẹ́ ti kó sójà wá. A ní police division, kò sọlọ́pàá ń bẹ̀. Sójà wà bàbá ńlá, enough sójà.
Wọn dóoreke.
Wọn dóoreke lẹ́yìn kan patrol wa kán dẹ̀ padà. Wọn wọgbó. Gbogbo àwọn tó sì kún bíbà yìí, wọn lẹ́nì kankan wọn.
ALF Yorùbá TV.